Ọkàn wọn ni kí ìran Yorùbá ó dúró lójú kan. Ẹ̀rí rè, à ń retí ẹjọ́ yín o, Chief Imam. Wọn lẹ́lẹ́fẹ́ pẹjọ́ bí bàbá Èkìtì ń bà yín lórúkọ jẹ́. Bóyá mo bà yín lórúkọ jẹ́ ni, bóyá ẹ̀yin lẹ bara yín lórúkọ jẹ́ ni, ẹ jáde síta kẹ́ pẹjọ́. Ẹ já kúrò lórí ti bàbá Chief Imam. Mo kẹ́yìn bàbá mi, mo kẹ́yìn ìyá mi, mo kí gbogbo ojúlówó ọmọ Yorùbá. Mo kí yín l'Amẹ́ríkà, mo kí yín ní London, mo kí yín ní Canada, mo kí yín ní Japan, mo kí yín ní all the Asia country, all the European country, including the South Africa, North Africa, East Africa àti West Africa, pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá tá a bá lórí ọ̀fẹ́ tá a dá oorun mọ́jú bí orí ti tèmi yìí. Níjọ́ tí mo bá ti ro àròkàn tí mo rò ó, mo ṣe program kan ní àná, nírọ̀lẹ́ àná, pé can we compare Bọ́lá Ahmed Tinubu? Mo ní ṣé Bọ́lá Ahmed Tinubu ní ìwà ni ní ìṣe ni, èwo ló fi jọ bàbá Awólọ́wọ̀ rẹ̀? Ẹ ti wá rí ní tí mo tún gbé dé lálẹ́ yìí. Mo kọ́ wípé ṣé a lè gbẹ́kẹ̀lé wọn? Àwọn wo? Àwọn àgbà tó dé òní ni. Ṣé a lè gbẹ́kẹ̀lé wọn? Àwọn wo? Àwọn tá a rí gẹ́gẹ́ bí aṣíwájú ilẹ̀ Yorùbá lóde òní. Ṣé ìwà wọn àti ìṣe wọn ó jọ ẹni tí ìran Yorùbá lè gbẹ́kẹ̀lé? Ṣé ó jọ ẹni tí ìran Yorùbá lè fẹ̀yìntì? Ìwà wọn àti ìṣe wọn, ṣé a lè fẹ̀dọ̀ lórí òróòro, tàbí ṣé a lè kọrin yẹn pé a ní bàbá kan, àwọn bàbá ara tó máa ń yí ọmọ lóde òní? Question tí mo fẹ́ kí ìran Yorùbá ká máa bira wa léèrè nìyẹn. Ìyẹn láàfin ní pẹ́ nínú ìgbèkùn, torí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ò tí ì mọ̀ pé a ti wà nínú ìgbèkùn. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ò tí ì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ló ń sun ẹkún àsùnsínú tẹ́lẹ̀ ní ẹkún àsùnsínú ó pààyàn ju ẹkún tẹ́nìyàn sùn síta lọ. Ṣé a lè gbẹ́kẹ̀lé wọn? Àwọn wo? Àwọn àgbà tòde òní. Bí àwọn bàbá wa ṣe gbẹ́kẹ̀lé àwọn àgbà tàná, bí àwọn bàbá àti tiwa ìkúdí àwọn àgbà tòní gan tán ń dayé láàmú, tán ń da ìran Yorùbá láàmú, tán ń da ìran Yorùbá lágbónú, báwọn ṣe gbẹ́kẹ̀lé àwọn àgbà tàná. Lẹ́nu wọn láti gbọ́ pé tí Afẹ́nifẹ́re bá ti sọ̀rọ̀, Yorùbá ló sọ̀rọ̀. Ìyá àwọn àgbà tàná ni o. Pé táwọn àgbà tàná, àwọn Afẹ́nifẹ́re tàná, nígbà táfẹ́nifẹ́re sì ń jẹ́ Afẹ́nifẹ́re, nígbà táwọn àgbà tàná sì ní ìfẹ́ Yorùbá, tó jẹ́ pé wọ́n kóra wọn jọ papọ̀, kíkóra wọn jọ papọ̀ tó kóra wọn jọ papọ̀ kì í ṣe ìfẹ́ ara wọn, ìfẹ́ Yorùbá ni. Kíkóra wọn tó kóra wọn jọ papọ̀ kì í ṣe nípa ìmọ̀tara ẹni nìkan, ìmọ̀ ti Yorùbá ni pé kí Yorùbá ọmọ rẹ̀ yìí. Lára àwọn àgbà tàná, torí pé wọ́n ní ìfẹ́ ìran wọn, Afẹ́nifẹ́re jáde, àwọn o, ẹja kóra wa jọ papọ̀ ká máa pera wa ní Afẹ́nifẹ́re. Iṣẹ́ táwọn Afẹ́nifẹ́re dẹ̀ ń ṣe, ìyá àwọn àgbà tàná, ni wípé bí ìran Yorùbá ó ṣe máa gòkè, tí ìran Yorùbá ò ní wálẹ̀. Lára àwọn àgbà tàná tí wọ́n kóra wọn jọ papọ̀, tí kìí ṣe nípa ìmọ̀ tara wọn nìkan, làwọn kan náà tún kóra wọn já náà tún kóra wọn papọ̀ náà pera wọn ní Àgbẹ̀kọ̀yà. Àwọn ọmọ kọ̀yà fún àwọn àgbẹ̀, àwọn ọmọ kọ̀yà fún àwọn àgbẹ̀. Tá bá fẹ́ yan àgbẹ̀ jẹ, àwọn ó dìde gẹ́gẹ́ bí akọ̀yà fún wọn. Làwọn bàbá wa tàná àtàwọn àgbẹ̀ àgbà tàná náà fi ní àjọṣepọ̀ tó dánmọ́rán tí ìran Yorùbá dẹ̀ ń gòkè, torí àwọn bàbá wa mọ̀ pé níbi tí ẹ̀gbin bá ti fẹ́ tọ́lé wọn, àwọn àgbà tàná wà bẹ́ẹ̀ tí wọ́n dìde, tí wọ́n gbọ̀n yà náà nù, wọ́n gbọ̀n yà náà nù lára wọn. Àwọn àgbà tàná yẹn wá bẹ̀rẹ̀ sí ń produce àwọn tí ó fún wọn ní ọjọ́ ọ̀la tó dára. Lára wọn láti rí bàbá Bọ́lá Ìgè. Bàbá Bọ́lá Ìgè was a first minister tí bàbá kan sọ pé first minister in Nigeria that we apologize to the public nígbà tó fi jẹ minister of power, torí pé ẹ̀kọ́ tó kọ́ lára Awólọ́wọ̀ ni. Mo lè dárúkọ àwọn bàbá bíi 10 kan tí mo mọ̀ títí wọ́n fi kú, Wọ́n lo ayé wọn láti fi tẹ́ ọmọ ènìyàn lọ́rùn. That means to say they use their life to benefit others. Ó sì wà lára bàbá Akíntóyè dèní. A ní ara nǹkan tí Awólọ́wọ̀ kọ́ àwọn nìyẹn pé má lo ayé ẹ, don't use your life to favour yourself alone, use it to favour others. Pé jẹ́ kí àwọn ènìyàn orí sọ nípa títì ẹ pé lágbájá, ọpẹ́lọpẹ́ lágbájá. Tí wọ́n bá sọ pé ọpẹ́lọpẹ́ lágbájá, kí wọ́n náà máa sọ pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Iṣẹ́ táwọn àgbà tàná ṣe nìyẹn. Mi ò ní pẹ́ lórí program yìí torí mi ò fẹ́ dá orun púpọ̀ mọ́ ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá lò, ṣùgbọ́n ká lè mọ̀ pé eku ń bẹ, ewu ń bẹ lóko lógẹ́ ló ń gẹ́ fún ara ẹ̀. Èwo ni bí Fúlàní bá ń gbógun tì wá, tá a mọ̀ pé Fúlàní ọ̀tá wa ni wọ́n. Ogun tí àwọn àgbà tòní gan gbé tì wá, ó ju ti Fúlàní lọ. Ẹ jẹ́ sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, majority àwa tá à ń pera wa ní media, à ń bẹ̀rù láti sọ òdodo ọ̀rọ̀ ká má bàa àárẹ̀ sí wa. À ń bẹ̀rù láti sọ òdodo ọ̀rọ̀ pé gift tó fẹ́ fún wa. À ń bẹ̀rù láti sọ òdodo ọ̀rọ̀ pé tó bá dọ̀là náà, kó má ní pé olúwa ẹ̀ kíní kan níbi kan. Mo ní mo fi sọ fún yín pé àti gbọ́rí nínú ìtàn pé èèyàn kan wà nílé ayé yìí o, láti gbàtà láyé ti dáyé tó ti wálé ayé, kò kú. Ìyẹn ni pé awálé ayé tí ò ní padà kò sí. The leader of today, ṣé a lè gbẹ́kẹ̀lé wọn? Àwọn àgbà tòní, afẹ́ jẹ máfẹ́ ayó. Lára àwọn àgbà tòní ní gbóúnjẹ dání tí fi ń yan ọmọ ìlú lójú jẹ. Lára àwọn àgbà tòní, bí aráàlú ò bá jẹ kò kàn mí, kémi ṣàtiyó. Gbogbo tẹ́tẹ̀ ìwà burúkú tó wà nínú wọn yìí, the majority àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn, wọ́n ti pass ẹ̀. Ẹ mọ̀ pé ọmọ iṣẹ́ tó lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá ẹ̀ ni, iṣẹ́ tó ọ̀gá ń ṣe tó ń kọ́, tó bá wá kọ́ṣẹ́ yẹn tán, á wá mọ̀ ju ọ̀gá ẹ̀ lọ. Lára àwọn àgbà tèmi, bí kú bá ń pọ̀ ọmọ Yorùbá, wọn ò ríro. Lára àwọn àgbà tèmi, ẹni àmọ̀rí ìbáàkú ni tí ń sọ Yorùbá sínú ìdààmú. Lára àwọn àgbà tèmi ni tá a dẹ̀ ń wò wọ́n, à ń wò wọ́n gẹ́gẹ́ bí àgbà, gẹ́gẹ́ bí olórí ìlú, ṣùgbọ́n ẹ̀mí àgbà ò sí nínú wọn. Lára àwọn àgbà tèmi, tá bá ti dépò tán, wọn á fọwọ́ ọlá, wọn á fi gbá àwọn tó ń wà lẹ́yìn wọn, wọn á fi gbára àlù lójú. Ìwé kan wà lọ́dọ̀ mi bí báyìí, mo máa ń gbéwé yẹn síta always. Mo máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe ìwé síta ni. Ìwé yìí sọ nípa ọ̀pọ̀lọpọ̀ bí Awólọ́wọ̀ ṣe làágùn, and don't let me say Awólọ́wọ̀ alone, Awólọ́wọ̀ team, bí wọ́n ṣe làágùn kí ayé Yorùbá má bàa bọ́ sómi, bí wọ́n ṣe làágùn kí ìran Yorùbá má bàa wáyé asán, kí ìran Yorùbá má bàa jẹ́ àsíniwáyé tí ń ṣàkóbàtà fẹ́gbẹ́, bí wọ́n ṣe lo gbogbo agbára wọn, bí wọ́n ṣe lo gbogbo energy wọn pé kí ìran Yorùbá lè wà ní òkè téńté. Láwọn Awólọ́wọ̀, wọn ò fẹ́ kí ìran Yorùbá ó tọrọ jẹ, wọn ò fẹ́ kí ìran Yorùbá ó ṣe àkóbàtà, wọn ò fẹ́. Àwọn mọ̀, they know the importance of the Yorùbás. Wọn ò wá fẹ́ because they know the importance, the way God create the Yorùbás. Wọn ò wá fẹ́ kí Yorùbá lọ fi orí àpèsè wọn kan lọ máa fi ṣe ẹrú káàkiri àgbáyé. They use all their energy to work for the Yorùbás. Àwọn àgbà tàná ni mo ń sọ o, àwọn àgbà gidi tí ń tòlú, àwọn àgbà gidi tí ń ṣèlú, àwọn àgbà gidi tí ń fara gba ọfà, fara gba ìyà nítorí pé kí ìlú wọn má bàa dẹni ẹ̀yìn. Àwọn tòní àríjẹ ní mọ̀dàrú tó wá ń dofa gbogbo iṣẹ́ táwọn bàbá àtàná ṣe, tó wá ń dofa ilé ọwọ́ àwọn ọ̀tá, the Fulanis, tá ń dofa gbogbo iṣẹ́ táwọn bàbá àtàná ṣe lọ́wọ́ àwọn ọ̀tá, the Fulanis. Àwọn àgbà tòní, èyí tó yẹ kán fi wà lẹ́yìn àwọn ọmọ títí wọn kí ìran Yorùbá má bàa di akúrẹ̀tẹ̀, àwọn gan ló tún wá wage war against the Yorùbá tí wọ́n lọ ń ṣe àtìlẹ́yìn fáwọn ọmọ Haúsá. Ojú wọn ní Buhari Ṣe issue certificate AK-47 for the Fulani so they can be able to starting kill the Yorùbá. Wọ́n sọ̀rọ̀ ohun tí àwọn kan ṣe ní títí wọn ní nígbà tó ní pé Fúlàní, Buhari ti ń kó bọn, ó ti ń kó AK-47, ó ti fún àwọn Fúlàní ní opportunity to be carry AK-47. Àwọn kan dára ń kó àwọn ọmọ títí wọn ní èyí tó máa kọ́ ọmọ ẹ̀ lọ sí London torí wọ́n ra lé mbẹ̀, èyí tó máa kọ́ ọmọ ẹ̀ lọ sí France, èyí tó máa kọ́ ọmọ ẹ̀ lọ sí Canada, èyí tó máa kọ́ ọmọ ẹ̀ lọ sí America. Ìbí tó àwọn tọmọ wọn bá wà nínú máa pa. They did not think about the Yorubas, they think about themselves. Àwọn àgbà tèmi, they are now starting training the criminal, notorious criminal, looters. Lára wọn ni Fáyọ̀ṣe ti jáde. Tó bá dọ̀là náà, Fáyọ̀ṣe náà yọ ọmọ claim kó náà ti wà lára àwọn àgbà ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé we are in trouble. Lára wọn ni Fáyẹmí ti jáde títa. Ó dìídì sọ pé gbogbo nǹkan sọ against Jonathan pé wọ́n play politics ń bẹ̀ ni. They play politics to wound people's life. Àwọn bàbá Awólọ́wọ̀ train armed robber o. Àwọn bàbá Awólọ́wọ̀ train looters, but àwọn àgbà tèmi, they train looters. Lára wọn ni Dípọ̀ Bíọ́dún, Ṣèyí Mákindé. Ẹ máa bá mi dárúkọ wọn, wọ́n pọ̀. Àwọn àgbà tèmi, you know how the Gbenga Daniel became the governor of Ogun State. Àwọn àgbà tèmi ló train ẹ̀. Káyọ̀dé ẹ̀ ẹ̀ Babátúndé Fáṣọlá, àwọn àgbà tòní ló train wọn, and we all see the result. Arẹ́gbẹ́ṣọlá, Oyinlọlá, àwọn àgbà tòní ló train wọn. Mímíkò, àwọn àgbà tòní ló train wọn. Ẹ wá wo àtìlẹ́ tó jẹ́ mínísítà, àtìlẹ́ tó jẹ́ governor, àtìlẹ́ tó jẹ́ senators, àtìlẹ́ tó jẹ́ rep. Ẹ wá wo ìwà wọn, their attitude for the Yorùbá race ló yẹ ká máa wò bí ọjọ́ ọ̀la Yorùbá ṣe máa rí nígbà táwọn eléyìí bá dé ipò àgbà, táwọn nígbà táwọn Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà bá lọ tán, táwọn Bísí Àkàndé bá lọ, táwọn Bọ́lá Ahmed Tinubu bá lọ. Ẹ máa dárúkọ àwọn àgbààgbà tó kù bẹ́ẹ̀ tán train àwọn armed robber lẹ́ẹ̀dẹ́, tán train àwọn armed robber, àwọn armed robber ọjọ́ ọ̀la lẹ̀ de Yorùbá. Ẹ wá wo those people that I mentioned their name. Ẹ wá wo ìhà tán kọ́ sí nǹkan pè ní total freedom for the Yorùbás. Ẹ wá wo àwọn bàbá tàná, they starting the journey with freedom. Wọ́n jà fún òmìnira, wọ́n ṣiṣẹ́ òmìnira, wọ́n làágùn òmìnira, wọ́n jìyà òmìnira, wọ́n nà wọ́n ní pàṣẹ òmìnira because they want good life, better life to the Yoruba people. Ẹ wá wo àwọn àgbà tòní. Yorùbá, we are in trouble for the kind of leadership we have today. Lójú ayé wa la Afẹ́nifẹ́re àná di Afẹ́nifẹ́bi lénìí. Afẹ́nifẹ́re tí ń jà fún ẹ̀tọ́ that we say don't collect bribe, pé tó bá ti gba àbẹ̀tẹ́lẹ̀, you won't be able to say the truth. Afẹ́nifẹ́re òun náà wá ń gbé Ghana must go dọ́là wá ká wọn mọ́lé. Àwọn tó ń rírí tán ń ṣi tán ń gbé sẹ́gbẹ̀ẹ́ pé ọmọ lọ gbé sínú yàrá mẹ́yẹ. Lọ́jọ́ tó bá wá ní mẹ́tẹ̀, wọn wá wá pin pé lágbájá ló gbélé wa. Àwọn Afẹ́nifẹ́re àná tó kọ̀rọ̀ wọ̀ sí torí pé wọn ò ní jẹ̀jẹ̀kújẹ. Lójú ayé wa l'Afẹ́nifẹ́re ti di Afẹ́nifẹ́ bí. Àwọn ló ń sọ fún wa pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kábílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. Tẹ́lẹ̀ mọ̀ wípé àwọn tání ká lọ filẹ̀kẹ̀ sí di wọn, they are notorious looters. Bó lọ́jọ́ ọ̀la Yorùbá ṣe máa rí? Díẹ̀ lógun Fúlàní. It is true that Fulani is killing us. Who give them chance? Who give them that opportunity? It is our leader. Those people that we call leader today, it is because they fail to play the role of a leader. They did not have the quality of leadership. They did not have àmúyẹ ní tènìyàn lè fi jẹ́ olórí, tènìyàn lè fi jẹ́ àgbà ní ìlú. Wọn ò ní opportunity yẹn làwọn Fúlàní lò. Fúlàní ti mọ̀ pé àwọn àgbà Yorùbá, wọn ò fẹ́ ìran wọn fúnre. Wọ́n ti mọ̀ pé ẹnu ara wọn náà jà fún wọn, jà fún ìran Yorùbá.
Sàmà tẹ́ ẹ bá rí àgbà kan ní ilẹ̀ Yorùbá lénìí, àgbà tèmi ni o, tí ń sọ̀rọ̀, tí ń làágùn, tí ń sọ̀rọ̀, tí ń làágùn, ẹ má pè ní woman right activist. Ẹ jẹ́ kí Fúlàní ó pè é. Tí wọ́n bá gbé Ghana must go dọ́là lé lọ́wọ́, immediately we became the enemy of the Yorùbá. Bí àwọn bàbá àwọn òṣè, bí àwọn bàbá Gani Fáwẹ́hìnmí tí wọ́n máa fowó bribe ta nínú a máa rà tí bàbá Gani fi Tinubu dà. Àbí the people have forget the fake result tí bàbá Gani fi Tinubu dá? Wọ́n lọ bá wọn ní, "Remember, is a Yorùbá man." Ó ní Awólọ́wọ̀ ti sọ wípé ọmọ Yorùbá ò gbẹdọ̀ kí wọ́n bọ ẹ̀gbin torí pé yẹ̀yẹ́ gbangba ní ọ̀jẹ́. Ẹ wá wo àwọn leadership, the leadership that we have today. Kẹ wá wò nígbà táwọn tó wà níbẹ̀ lénìí, tán pẹ̀lú àwọn ní àgbà lénìí, tán bá lọ tán, àwọn tán ti train nílẹ̀, ìwà tán ti fi sí wọn nínú, wọ́n ti jẹ́ káwọn tí wọ́n train nílẹ̀ pé politics, it is a way to become a billionaire. Kì í ṣe ọ̀nà láti ṣèlú, kì í ṣe ọ̀nà láti jà fún ẹ̀tọ́ aráàlú, kì í ṣe ọ̀nà láti defend the Yorùbá. It is a role, opportunity, express to become a billionaire. Láwọn àgbà tèmi, àwọn àgbà tó máa take over lọ́jọ́ ọ̀la, bó lọ́jọ́ ọ̀la Yorùbá ó ṣe rí lọ́wọ́ àwọn Fáyọ̀ṣe, Káyọ̀dé Fáyẹmí, Rájí Fáṣọlá, Àǹbọ̀dé Sanwó-Olú, Dípọ̀ Bíọ́dún, Mímíkò, Báò, ẹ máa ní wọn lọ. All the rest tí Fúlàní pa tí wọn ò lè raise alarm ẹ̀ ní National Assembly kan pariwo síta. If they can, they say that they don't want to break Nigeria, pé àwọn ò lè support Nigeria, Yorùbá nation, kan tẹ̀ pariwo pé the way the Fulani herdsman is killing our people, we don't want it again. They keep quiet because of what? Dollar. Because of what? Money. Because they don't want their godfather kick them out of National Assembly. So wọ́n gbà kí ìran Yorùbá máa jìyà lọ, kí ìran Yorùbá máa kúkú ẹlẹ́yà lọ, kí ìran Yorùbá máa sink ju káwọn sink lọ. But àwọn àgbàtà náà, wọ́n decide pé ohun tó bá máa ná wọn, ìran Yorùbá ò ní jìyà lójú wọn, because àwọn àgbàtà náà yẹ ti mọ̀ pé ó dé stage kan náà káwọn náà tó mọ̀. Nígbà tán mọ̀ tán náà, wọ́n á rí i pé wọ́n gbé Nàìjíríà kalẹ̀ fún ìjìyà Yorùbá ni, not for survival of the Yorùbá. It is for punish, for destabilize the Yorùbá. Ṣùgbọ́n àwọn àgbà tèmi ò bọ́dà o. Bí ẹgbẹ̀rún Yorùbá bá ń kú lọ́tún, tí ẹgbẹ̀rún Yorùbá bá ń kú lọ́sì, tí Fúlàní kidnap wọn lọ́tún, tó kiri wọn lápùn lọ́sì, kí Prado Jeep, Land Cruiser kó ṣàti máa rọ̀ bí òjò nílé wọn pẹ̀lú Ghana must go tó fún dọ́là. Ẹ̀ẹ́dẹ̀jẹ́ kájọ wò ó pé bó lọ́jọ́ ọ̀la Yorùbá ṣe máa rí nínú Nàìjíríà. If you refuse to say we don't want to go, àwọn tó sọ pé no to Yorùbá nation, ẹ wo ìwà wọn. Those people that say that wọ́n Nàìjíríà làwọn, that they back up the Nigeria that killing the Yorùbá every day, ẹ wo ìwà wọn, ẹ wo ìwà wọn. Ṣé àwọn tá a fẹ́ máa tẹ̀lé lélẹ̀? Ṣé àwọn eléyìí gan kọ́ ní pàṣán tó fi ìyà jẹ ọmọ Yorùbá? Ẹ wo ìwà wọn. Ìwà lẹ́wà ọmọ ènìyàn, ìwà ènìyàn ló dẹ̀ máa ń júwe irú tí ènìyàn jẹ́. Ẹ wò wọ́n dáadáa látòkè désàlẹ̀. Ẹ wo Fáyọ̀ṣe látòkè désàlẹ̀. Ẹ hànà ọmọ armed robber tó ti gbogbo tó ti kọ́ sáyà EFCC àmì ẹ̀. He break a record. Òun nìkan lẹ́ni àkọ́kọ́ tí mo rí tó ń sin ẹdìyẹ, ẹdìyẹ tó ń ní ìyàgbẹ́. Tó bá wá dàgbà tán kọ́, tó náà di godfather, irú ọmọ wo ló fẹ́ bí fún ìran Yorùbá? Bàbá mi Prince Adébáyọ̀, you're welcome. Mo kí gbogbo tí kí gbogbo yẹn, má bínú, mo kàn ń wo náà ni. Àfi kí Ọlọ́run ọba kó yọ ìran Yorùbá, kó gba gbogbo àwọn alágbára tí ń dí ọjọ́ ọ̀la, tí ń dí òmìnira Yorùbá lọ́wọ́, kí adániwáyé bá wa ṣẹ́, kó bá wọn ṣẹ́ wọn ní igi ẹ̀yìn, kí adániwáyé kó ṣẹ́ spinal cord wọn, kán máa gbénu ilé wòran, kó bá òkè kó gbóhùn lẹ́nu wọn, kán yarọ, kán ya odi. Torí bó lọ́jọ́ ọ̀la Yorùbá ṣe máa rí lọ́wọ́ àwọn yẹn. A taxi driver ní London Tó dẹ̀ dé, tó di gómìnà, he became a billionaire. My people, bí mi ò bá mọ all the state, come to Ekiti, come to Ekiti State now. Mo ń gba ọ̀nà kan lọ ń bí báyìí, ó lè yẹ billions of naira tí Fáyọ̀ṣe ló ń fi ṣe. Bó ṣe ń ṣe tán, ọdún tó tẹ̀lé ní ọ̀nà yẹn ń wú padà. Gómìnà ilé ìtúnṣe wà ń bẹ̀ ló ṣe wá pé contractor again tó ṣe tó wá túnṣe dáadáa. Ohun tí ò jẹ́ kí n gbé kudos, sorry, kudos, sorry, ṣé kudos ní àbí kudos? Àwọn olóyìnbó yìí, ẹ wo, ẹ má kó àdó sí mi lápò, ẹ má kó àdó sí mi lápò. Ohun tí ò jẹ́ kí n gbé oríyìn fún gómìnà ilé tó wà nígbà tó ṣe tán, ó lè àná ló tún ní kó wá ṣe ìyẹn Fáyọ̀ṣe, ó lè àná ló tún ní kó wá ṣe. Ekiti State, second poorest state in Nigeria, number one in Yoruba land, tí ò lè produce anything lẹ́yìn university. Kò sí iléeṣẹ́ kankan, university, hotel, school, but we can produce billionaire. All the governor tó ti kọjá lẹ́kìtì, billionaire ni wọ́n. The only person tí mo lè sọ pé ó wùwà ọmọlúàbí òun ni Ọ̀túnba Ṣẹ́gun Òní, Ẹ̀jìnà Ṣẹ́gun Òní. The rest, they are criminal. They have killed the Ekiti State. And tó bá dọ̀la, àwọn náà tún máa claim pé they are leader, torí somebody like Fáyọ̀ṣe náà ti claim pé òun náà ti di leader. Tá máa dárúkọ leader lẹ́kìtì, ó yẹ kán dárúkọ òun, kán dárúkọ Káyọ̀dé Fáyẹmí. Tó bá dọ̀la, wọn máa claim pé àwọn náà leader Yorùbá ni wọ́n. Bó lọ́jọ́ ọ̀la Yorùbá ṣe máa rí? Bó lọ́jọ́ ọ̀la Yorùbá ṣe máa rí? Mo sọ̀rọ̀, mo ṣe program yẹn, mo ní Awólọ́wọ̀ produce. Mo wá dárúkọ nǹkan tí bàbá yẹn ti ṣe. First, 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 first in Africa, first, first in Africa, West Africa, produce graduate, chartered accountant, doctors, engineer, professor. Kì í ṣe pé produce wọn nìkan. Ọ̀tọ̀ ní kẹ́ produce engineer, ọ̀tọ̀ ní kẹ́ produce doctor, ọ̀tọ̀ ní kẹ́ produce chartered accountant kó wá wà jobless. Awólọ́wọ̀ did not make them jobless. Iṣẹ́ ti wà nílẹ̀ fún wọn. Àwọn tó dé òní ńkọ́? Ojoojúmọ́ náà ń dá yunifásitì lẹ̀, no work. Bó lọ́jọ́ ọ̀la Yorùbá ṣe máa rí? Ṣé a lè gbẹ́kẹ̀lé àwọn àgbà tòní? Ṣé a lè gbẹ́kẹ̀lé wọn? Tá a bá gbẹ́kẹ̀lé wọn, bó lè ayé Yorùbá yóò ṣe rí? Kí ni yóò jẹ́ àtúbọ̀tán Yorùbá tá a bá gbẹ́kẹ̀lé wọn? Kí láti ẹ̀ lè rí tọ́ka sí láti gbà tán ti wà ní ipò àgbààgbà? Oore wo náà ṣe fún ìran Yorùbá? Yorùbá, ẹ kíyèsára, kájọ fi léyìí kọ́gbọ́n. Ọ̀nà àbáyọ kan tó kù fún wa, àná àwọn àgbààgbà tá à ń sọ yìí, láìsí èmi àti ẹ, they are nothing. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, ojú kòkòrò náà fi ń ba ayé wa jẹ́, and the majority of us know ohun tí ò tó nǹkan, ohun tí ò tó nǹkan náà fi ń gba ògo ọjọ́, ògo ayé wa lọ́wọ́ wa. Ohun tí ò tó nǹkan, ohun tí ò tó nǹkan ni o. Ohun tí ò tó nǹkan rárá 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 náà fi ń gba ògo ọjọ́ ayé wa lọ́wọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, nígbà tá a bá kó ₦50,000 lé wa lọ́wọ́, àwa iná la máa lọ yọ àdáyọ àáké náà máa fún wa lórí orí burúkú pé bí lágbájá bá ta fèlèfèlè, ẹ̀ṣà balẹ̀, ẹ̀ṣà balẹ̀, ẹ̀ṣà balẹ̀, bókù ẹ̀wọ́ sọnù, mo wà lẹ́yìn yín, ẹ̀ṣà balẹ̀. Ẹni tó ní tó fún wa ní 50 50,000 torí pé ó ń wá ipò, ọmọ títí ẹ̀ wà l'Amẹ́ríkà níbi tó kó pamọ́ sí, tó ti ń gbádùn. Tó bá wá rí ipò yẹn gbà tán, àwọn ọmọ ẹ̀ ọ̀ wà wálé, wọ́n máa lọ ọlá ipò yẹn, máa fi ba ẹ̀yìn tẹ́ ìjà fún ipò òun, máa fi bà yín nínú jẹ́. Yorùbá, the only way is to have our own nation. We can't depend on this leader. They are not our leader. True, they are Yoruba man, but they are not our leader. Yorùbá ni wọ́n lóòótọ́, wọ́n ń ṣe aṣíwájú rere tá a lè tẹ̀lé, torí pé wọn ò ní vision ìṣerere Yorùbá nínú ọkàn wọn. Ìfẹ́ Yorùbá ò sí lọ́kàn wọn. Tẹ́ bá rí àgbà kan lénìí tó bá ń pariwo wọ́n Nàìjíríà, Ṣe ló yẹ kẹ́ ríru ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá yín? Ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ni, ọ̀tá tí ń fa eré Yorùbá sẹ́yìn ni. Ẹni bá ní àròjinlẹ̀ dáadáa lára wa mọ̀ pé Nàìjíríà ti wound Yorùbá lọ́pọ̀lọpọ̀. Nàìjíríà ti wound Yorùbá too much. Tí ó wòye yẹ bá yé wa dáadáa, ṣe ló yẹ ká gbọ́ náà, ká má jẹ́ pé Nàìjíríà yẹ tán ká méré pé àṣùbí Nàìjíríà kò tán nínú ayé Yorùbá. Àṣùbí Nàìjíríà kò ṣe kíni, kò tán nínú ayé Yorùbá. A gbé kalẹ̀ láti ṣe ìran Yorùbá ní níjàmbá ni. A gbé Nàìjíríà kalẹ̀ kí ìran Yorùbá máa le ká má bàa. Òun lè fi rí tọmọ Yorùbá bá wà ní ipò nínú Nàìjíríà, Yorùbá ẹgbẹ́ ni ó fi dojú ìjà kọ. Kì í ṣẹjọ́ ẹ̀. Àkọsẹ̀jáyé Nàìjíríà fún Yorùbá ni pé kó máa ṣe Yorùbá ní níjàmbá. It is better we pack our load and say bye bye to Nigeria. Bẹ́ẹ̀ nìyẹn kan bá ń tàn yẹn, má jẹ́ àtàrà wa. Bẹ́ẹ̀ nìyẹn kan bá ń tàn yẹn, don't let us deceive ourselves. It is right time for the Yoruba people to have our own country. It is right time to fight for our nation. It is right time to fight for the Lord's glory, to condemn the agenda of 1914 in Yoruba land. It is right time to go back to our origin and fight for our identity. We are Yorubas. We are not in Nigeria. We are Yorubas, born to great, not born to slave for the Fulanis. It is our leaders not surrender wa lọ́wọ́ àwọn Fulani. That is why you see Fulani have upper hand on Yoruba people. And it is better, it is the right time for us to fight now. The only solution is Yoruba nation. My sister, my brother, mummy mi àti daddy mi, the only solution is Yoruba nation. Tá a bá allow àwọn leader ọjọ́ ọ̀la yìí, àwọn bíi Fáyọ̀ṣe, bíi Fáyẹmí, to become a leader, to become a Yorùbá leader under Nigeria, bí ìgbà téèyàn bá wà nínú air fire ni, torí ìfẹ́ Yorùbá ò sí lọ́kàn wọn, ìfẹ́ ọmọ ènìyàn ò sí lọ́kàn wọn. Ṣé ẹni tí ń tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ ní òwà ní rárá àta òní tara àta á lu ara àtàpá ni. So it is better for us now to support ourselves. Let us fight for our tomorrow. Ẹ jẹ́ á dìde ká jà fún ọjọ́ ọ̀la wa. The only solution for the Yorùbá race òun náà ní orílẹ̀-èdè wa. It belong to us. Mo ti máa ń sọ tipẹ́, green, white, green did not belong to the Yorubas. This is our own. This is our own. This is Yorùbá own. Torí àwọn eléyìí, lójoojúmọ́ ni wọ́n máa sign agreement pẹ̀lú Fúlàní o. They interview one Fúlàní today, ó lóun ò lè jáwọ́ kó má pa ìran Yorùbá mọ́, torí pé wọ́n rí owó tán rí ń bẹ̀ ni. Wọ́n rí owó tí wọ́n rí ń bẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ní àtìlẹ́yìn àwọn bàbá wọn. Àwa dẹ̀ rèé, àwọn bàbá tó yẹ kó jẹ́ dúró gẹ́gẹ́ bí alátìlẹ́yìn wa fún àwa ọmọ wọn, àwọn gan ló dúró gẹ́gẹ́ bí ọ̀tá fún àwa. Ẹ wá wò ó, àwọn ọ̀tá tó jẹ́ pé ènìyàn náà ń jí gbé, owó ló wà wájú wọn yẹn o. Owó. They are all Fulanis. Rice lára owó tán gbà nìyẹn o. Àwọn ṣe àwọn bí àwọn kan ṣe tuntun lásán fún wọn ni ṣe rí òun náà kólẹ̀. They have the backup of their leaders. They have the backup of their leaders. Ẹ rí i pé inú Ghana must go náà ti ń kó síta, òun lè ń wò yẹ, òun lè ń wò. They have the backup of their leaders. Èyí tó yẹ kí àwọn leader wa náà kan wà lẹ́yìn wa, wọ́n tún ń takò wá ni. Kẹ́ ẹ lè mọ̀ wípé wọn á ní ọjọ́ ọ̀la tírú àwọn yẹn bá dé ipò adarí nílẹ̀ Yorùbá. Mo tún wí eléyìí, mo tún dákẹ́ níbà yìí náà. Ṣùgbọ́n ẹ nǹkan tí mo kàn jẹ́ kí gbogbo ọmọ náà ni wípé bá a fẹ́ bá a kọ̀, orílẹ̀-èdè wa gbọ́dọ̀ dúró. N tá à ń sọ náà ni pé ká tètè jára mọ́, ká jọ prepare fún rally wa tó ń bọ̀ lọ́nà, kí gbogbo wa jọ jáde tán. Bí Tinubu bá fẹ́ pa gbogbo Yorùbá kún, kó pa Yorùbá run lọ́jọ́ náà.
N ta fẹ́ sọ náà nìyẹn pé we need total freedom. Ká má lè sùn nílé wa, káwọn ilé wa máa kó bọ́n tiwa lẹ́yìn. And a full bastard Yorùbá a sì máa pariwo pé wọ́n Nàìjíríà, nígbà tí wọ́n issue license AK-47 fáwọn Fúlàní, tí ọmọ Yorùbá ò gbẹ́dọ̀ mú ọ̀pá dání. Bí ọmọ Yorùbá bá mú school dání lásán, ọlọ́pàá máa mú. It is better for us to say bye bye to that country called Nigeria. We did not belong to it. Ẹ jẹ́ àjọ ronú sí o. We don't have a leader, and àwọn leader tó ní tó jẹ́ pé ọ̀tá wa ni wọ́n, ohun tó ń produce ńlẹ̀, if we allow them to take over as a Yorùbá leader tomorrow, we are finished.
Tẹ́gbèrègbè tẹ́gbèrègbè làwọn padà sílé tiwọn.
Wọ́n máa gbé wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan lọ sí Sokoto ní tábà tí ní nǹkan gbà lọ́wọ́ àwọn Fúlàní.
Òun la ṣe lè pa wọ́n lẹ́lẹ́wọ̀n.
Wọ́n lè pàkí wa sínú tírélà kán gbé wa lọ bá wọn lọ́wọ́ pé ẹ̀sìn wọn bá ṣe gbé wa Aṣọ wa di trained by barter.
Ṣùgbọ́n ògbóǹtarìgì scammer òun làwọn tiwọn. Fraudster Fraudster gidi tó mú yes, òun ní títí wọn.
Please, as a Yorùbá stand up.
Ẹ wẹnu lẹ wẹnu ọkọ ọmọ Yorùbá. Ta ló fẹ́ gbà wá?
Stand up for Yorùbá nation.
Báwo la ṣe fẹ́ ṣe?
That is our own nation.
Ó kù sọ́wọ́ èmi àti yín.
Adániwáyé ò dá wa káwa wá ṣerú Fúlàní.
Kájọ jòkó, kájọ ṣàṣàrò, ká rò ó jinlẹ̀ ibi tá a bá fẹ́ gbé ọ̀rọ̀ tó wà lẹ́gbà inú odó tá a bá fẹ́ da ọ̀run lásì. Ìlú Èkó ti bàjẹ́, kò wá ṣèkó nìkan o, gbogbo ilẹ̀ Yorùbá ti bàjẹ́, ó ti polúrú pọ̀ mọ́ ṣàpà. Yúùṣ. Gbogbo ilẹ̀ Yorùbá wọ́n ti bàjẹ́. Àfi kí èmi àti yín tí a fi ọjọ́ ọ̀la tó dáa fúnra wa, ká tún ilẹ̀ Yorùbá ṣe. Ohun tó wà lókè ó sì daṣọ gbẹ. Ibi tí wọ́n bà ilẹ̀ Yorùbá jẹ́ dé, a sì lè tún ṣe tí a bá dìde, tí a sowọ́pọ̀, tí a fìmọ̀ ṣọ̀kan, tá a dẹ́kun ìwà ọ̀tẹ̀, rìkíṣí, àbòsí, tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Tí a bá dẹ́kun ẹ̀, ohun tó ti bàjẹ́, a máa tún ṣe. Gbogbo ohun tó bàjẹ́, a máa tún gbogbo ẹ̀ ṣe tí ò ní ku ẹyọ kan. Tí a bá lè jọ sowọ́ papọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, Yorùbá nation no going back. Kọ́ ló kó yọ driver lálùbáríkà tó máa wà wá débùté ayọ̀, kó yọ fún wa. Àwọn tó sì ti yàn, kó má fi kó pa wọ́n. Jésù Olúwa wa, àmín. Àgbo jẹ̀díjẹ̀dí, kí ló mú mi ta gbámbá? Àgbo TL, àgbo iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ máa wọ pé wọ́n ní Lady K gbé sí kẹ́ẹ̀gì ìta ti soak lélẹ̀. Òun lèmi àtàwọn ọmọ mi la fi ń gẹ̀rẹ́ sí bọ́ọ̀dì. Ìtò wà nínú láìlọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, wọ́n ti rà á, àti gba díẹ̀, wọ́n ti rà á lọ. Òun mo ṣe kúkú gbé ìta àmú nílé wa ni mo wá fi polówó fún ìkẹlẹ̀ mọ́ pé tòótọ́ làwa náà mú òun nìyí. Gbẹlura kò yàgbẹ́ wọ́rọ́wọ́rọ́, kò ya gbogbo jẹ̀díjẹ̀dí dànù. Ẹ eléyìí ni ti máa pa wà pakuru mọ́kòdó dáadáa. Bí ò ṣe kò gbà, kí ló fà tẹ́ ẹ̀ ṣe kò gbà? Nítorí pé kò yóò le dáadáa ni. Tó kó bá le dáadáa, ẹ̀ ní bá wọn dáṣà mi ò ṣe kò gbà, ẹ máa gbà ni. Bọ́ bá ṣe ń jù fún yín báyìí, lẹ́ máa máa náwó hàn. Gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, àgúnmu man power rèé o láti iléeṣẹ́ TL Natural Herbal, àjẹbídán tó confam. Ẹ nídàá ti lò pẹ̀lú nǹkan kan ju warm water lọ or Lipton tea. Ẹ má fi milk sí, ẹ má fi ṣúgà sí. Ẹ gbẹlura kẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́. Tẹ bá ń gbọ́ bó ti ń dómi látàná, kó máa jẹ́ èso o. Ọba mímọ́ worun ẹ̀bùn mi mẹ́ta ló kù o. Ohun tó jẹ́ bẹ́ẹ̀ lélẹ̀. Ẹ má bínú pé mo kọrin. Ẹ máa pé Lady K corrupt. Mi ò corrupt. Mo sọ fún yín pé èmi náà ti náà gbára náà gbòòrò rí, but kì í ṣe bí ṣì náà. I don't do ṣì náà, but mo já tẹ́lẹ̀. Jésù ló pè mí padà wálé. Ṣe tún fún yín lórí mi àgúnmu man power, confam confam mẹ́tọ̀. Tó bá sọ pé èèyàn já, kì í ṣe pé ó ṣe ṣìnà. Ẹlòmíràn ní onídàkúndà ní dòdòdòdòdò yẹ kọ́ lọ́ fi sọ pé èèyàn já, yẹ kọ́ lọ́ fi pé èèyàn lọ́mọ gbòòrò. Àwọn ọmọ gbòòrò tó mú yes làwọn arú àwa báyìí. I give thanks to God, ọmọ olùrà padà tó rà wá padà. So owó nìyí. Ẹ̀yin tẹ́ fẹ́ pakuru mọ́, tẹ́ fẹ́ do dáadáa, gbogbo ẹ̀yin mummy tẹ́ wò pé daddy ti dàgbà ní daddy ò ṣe lè gbóyún dáadáa mọ́, ni wọ́n ṣe lè já kìí dáadáa, kọ́ já kìí, kọ́ ka yín bí ẹja kíká. Bàbá ńlá rọ ni. Ẹ jẹ́ kó gbẹlura, wọ́n máa ka yín dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, iléeṣẹ́ tí ìyá Natural Herbal, wọ́n ní oògùn diabetes, two pack lẹ́ máa lò, ẹ̀ tún gbúrú ẹ̀ mọ́. Àjẹbídán tó confam gidi. Ẹ máa lo one pack tẹ́lẹ̀ tí lo oògùn, ẹ lo two pack. Two pack ló mú yes tí diabetes yẹn máa lọ. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo oògùn jẹ̀díjẹ̀dí, tákọ̀ jẹ̀dí bájà. Ẹlòmíì kò nídàá ti lo oògùn de man power, jẹ̀díjẹ̀dí ló ti pa lóko, jẹ̀díjẹ̀dí ló gba Sátidé lọ́wọ́ ẹ̀ tó gbé Sunday lé lọ́wọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní irú position yẹn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n ní àgúnmu tó jẹ́ pé kò síbi tí jẹ̀dí yẹn lè sá sí nínú àgọ́ ara yín. Ìbàjẹ́ nu egungun ọ̀pá ẹ̀yìn yìí ni, ó máa push it out. Ẹ máa fojú yín rí pé yes, Débẹ̀ confam lélẹ̀, àwọn èèyàn rà, wọ́n testify sí ẹ́, ó confam, ó mú yes. Ẹ máa ya gbogbo jẹ̀díjẹ̀dí burúkú yẹn, ẹ máa yá dànù. Àláfíà bá tó yín lára wọn lára. Tàgbà wà, tọmọdé wà, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Oògùn diabetes náà wọ́n dẹ̀ ni. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ wá patronize Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ patronize mi. Come and buy what I'm selling, come and buy what I'm selling. Ẹ ṣàánú mi, wá bá mi rajà. Ọdún Easter ti dé, ó yẹ kí n ti máa pààrọ̀ post office báyìí, kí n ti máa bá yín send ẹ̀ ní mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wò ó, àǹkárá wà, àdìrẹ wà, ṣòkòtò àti top wà fáwọn obìnrin àti fọkùnrin. Mo lágbádá, ẹ̀yin tẹ́ bá fẹ́ kàǹkó agbádá, ó wà. Agbádá mi dẹ̀ ti fẹ́ tọ́, but kó tó tọ́, ẹ tètè wá mú títí yín níbẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kàǹkó, ẹ wá rà agbádá kẹ̀kàǹkó. Bákan náà, ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra àwọn senator wears, aṣọ ọkùnrin náà bákan náà, ẹ pè mí. Gbogbo ẹ̀yin daddy tẹ́ bá sanra, tẹ́ bá ga, I have your size, yes. Gbogbo ẹ̀yin tẹ́ bá sanra, tẹ́ ga, tẹ́ fit dáadáa, mo ní size yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sanra náà, mo ní size yín. Bákan náà, ẹ̀yin mummy tẹ́ bá sanra dáadáa, tẹ́ sanra ọ̀ tẹ́ wà boxy, mo ní size aṣọ tẹ́ máa lò tó dẹ̀ máa mú yes. Aṣọ tó máa kún lára yín dáadáa, tó máa bu ọlá sí yín ní body, I have them here. Mo láṣọ òkè, mo ní damask, àwọn damask different different style, different different design. Damask tó mix pẹ̀lú aṣọ òkè wà, damask tí wọn ò faṣọ òkè sí ó wà. Same thing, Kampala tó fi aṣọ òkè sí ó wà. Mo ní gown, mo ní ṣòkòtò àtẹ̀wù, mo ní kaftan, mo ní búbù, mo ní three quarter. Bákan náà dẹ̀ ní summer ti ń bọ̀. Gbogbo ẹ̀yin mummy bẹ́ẹ̀ wà láwọn three quarter gown àbáwọ̀ kaftan, owó pọ́kú ni mo ta wọ́n. Sales ọdún lọ lọ́wọ́, kó lọ́lẹ̀ kó dowó. Àwọn message ló wọlé tẹ̀ gbọ́ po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  yẹn. Kó lọ́lẹ̀ kó dowó, gbogbo ẹ̀ ló ṣe kíni ló wà available. So gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ jọ, ẹ pè mí, ẹ wá patronize mi, ẹ wá bá mi rajà. Ah, ta lélẹ̀? Ẹ wá bá mi rajà, bí ó ń ṣe kò gbà á ti tèmi, lọ́lẹ̀ kó dowó ni òun lọ́jà Lady K Ìfẹ́ Olúwa Show. Bákan náà, àwọn jewelries náà dẹ̀ wà, àwọn set jewelries wà. Èyí tẹ́ bá dẹ̀ need àwọn gold jewelries náà, ẹ pè Lady K. Ẹ lọ sórí page mi, ẹ lọ select àwọn gold tẹ́ bá fẹ́. Ìbájẹ́ earring, ìbájẹ́ earring and pendant, ìbájẹ́ chain and earring, ìbájẹ́ set consume tó jẹ́ gold, 18 karat, 18 karat gold, 18 karat. Mo ní báwo ló ṣe pè, kilo by kilo, mo ní kilo grams, mo ní 5 grams, 10 grams, 20 grams, 40 grams, 46 grams, bẹ́ẹ̀ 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 lọ. Bákan náà dẹ̀ làwọn jewelry, àwọn gold chain tó jẹ́ kékèké, tó jẹ́ bíi 2 gram, 3 gram, 4 grams, àwọn yẹn náà wà, 4.5, 1.5, gbogbo ẹ̀ ó wà. Èyí tẹ́ bá ti fẹ́, lọ sórí page mi, ẹ lọ select níbẹ̀. Or kẹ́ pè mí kí forward wọn sí yín, kẹ́ select tẹ́ bá ti fẹ́. Bí ò ṣe kò gbà, ojú òní tiwa. Investment ní gold, ẹ kówó yín sórí gold, investment ni. So bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra lace, lace náà wà. Mo ní wọn ní size by size. Mo ní téèyàn tó ga, mo ní téèyàn tó kúrú, mo ní téèyàn tó sanra, mo ní téèyàn tí ò sanra, ní àwọn fine fine kaftan lace. Mo ní full stone, mo ní mix with ankara lóríṣiríṣi. Àwọn lace ó wà, white lace náà dẹ̀ wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá dé jẹ́ aṣọ òkè tó ti rán náà ni ó wà available. Anyone, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Tó bá tún wá jẹ́ African food ní Lady K, baby of Yorùbá Nation, aka gbogbo lówó African food, rice ọ̀fadà, sẹ̀mó, èlùbọ́ ṣu, èlùbọ́ gẹ̀dẹ̀. Èlùbọ́ gẹ̀dẹ̀ wá ti fẹ́ tán o, kò dilẹ̀. Èlùbọ́ gẹ̀dẹ̀ fáwọn tó bá ní diabetes, òun ló dájú kẹ́ máa jẹ. So òun náà ṣe kíni, ó wà available. Irú, edé, ẹja, ẹja gbígbẹ àti bẹ́ẹ̀ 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 lọ ṣá, can food, gbogbo ẹ̀ wà. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra spiritual items, our spiritual items is moving fine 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 fine. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra ọṣẹ arọ́bí, ọṣẹ àánú, ọṣẹ àṣínà, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ìtúwọ́, ọṣẹ àṣeyọrí, tẹ́kọ̀ọ́ máa fi fọ orí yín lásán fún àṣeyọrí, àyòwò ṣé kí ni, ẹ máa gbàdúrà tẹ́ bá fẹ́ sí, ẹ kò máa sọ sí, ó bá tán, àdúrà yín bá jẹ́ tẹ́wọ́gbà. Lọ́fíńdà wà, ọṣẹ wà, pẹ́ẹ̀fù wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwaṣọ, aka ọmọ ìyá sẹ̀lẹ̀. Ibi báyìí náà la wà nílùú Amity. Kò síbi tí mi ò send ọjà mi sí. Ẹ̀yin tẹ́ rí pé Ẹ face one or two challenges àbí kò ṣe déédéé, àwọn nǹkan tẹ́ lè lò fún ètò àdúrà tọ́nà yìí máa ṣí, tọ́nà yìí máa là, ó wà available. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, ojú òní tiwa. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ tẹ notification bell yìí. Ire o,